Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Thank you. I will. I need to go.
Come on, baby. Come on.
Ah, Ade now. Ade, stop this. Ade, stop. Ade.
Ah, Jésù. Ìbẹ̀rẹ̀ ṣekúṣe.
Kódà o ti gbọ́.
Pick up. Action.
Mo sọ fún ẹ pé nǹkan tó ṣẹlẹ̀, mo ní mi mọ̀ kankan pa ẹ̀. Ó lè continue láti máa dààmú láàmú káàkiri. Kí ló ṣe é?
Ó ń pretend nìyẹn.
Hello.
Actor.
Ṣé kí n sọ kíní kan fún ẹ? Ṣé sọ kíní kan fún ẹ? Ìtorí tiẹ̀ ni mo ṣe ń yẹra káàkiri.
Yeah, Monday gan gborí wọlé. Eba. Èyí náà ní kàkà yìí. Ah, mi ì tí ì fojú ara mi rí. Mi ì tí ì fojú ara mi rí ni mò ń fẹ́ o báyìí. So tí bá fojú ara mi rí kí n kú àbí? Jojojojojojo kó lè kú lórí fóònù fún mi.
No, kò kúrò lórí fóònù. Mi ti wò lórí kí n fojú wá ní ṣé kí n kú ni? Ó ìwà.
Tí bá fojú ara mi rí ńkọ́? Ṣé kí n kú ni?
Hello. Mo ti dé. Hello. Hello.
Kí ni?
Kí ló tó ṣe báyìí fún mi? Ó lè kú ní bedroom sílẹ̀. Mo ti kọ́ gidi. Mo kó bedroom. Ó ní ìṣẹ̀lẹ̀.
Ah, ṣé ń gbọ́ wèrè? Omi síta ni. Ṣé wọ́n ti sọ pé kó wá lo nǹkan fún mi àbí? Ṣé wọ́n ti ní kó wá lo nǹkan fún mi? Dá mi lóhùn ni mò ń bí ẹ. Ìwà aṣẹ́wó oníranù òṣì yìí. Èmi ìsìn. Ṣé wọ́n máa ń jẹ lórí moyó ni? Ṣé wọ́n ń jẹ lórí moyó? Ọ̀ mélòó. Kódà o ti gbọ́.
Pick up. Action.
Mo sọ fún ẹ pé nǹkan tó ṣẹlẹ̀, mo ní mi mọ̀ kankan pa ẹ̀. Ó lè continue láti máa dààmú láàmú káàkiri. Kí ló ṣe é?
Ó ń pretend nìyẹn.
Hello.
Actor.
Ṣé kí n sọ kíní kan fún ẹ? Ṣé sọ kíní kan fún ẹ? Ìtorí tiẹ̀ ni mo ṣe ń yẹra káàkiri. Ìbọn tó wà lọ́wọ́ mi kò sí ọta níbẹ̀. Mo fẹ́ fi get fact kan látẹnu ẹ̀ ni mo dẹ̀ ti rí. Ṣó ti yẹ ẹsẹ̀?
Baby.
Oh, David. Thank you.
Banjoko, please take it easy. Eh?
Má worry, mo ti get nǹkan tí mo fẹ́ get, ò ní problem o. Okay.
Ah.
My handsome police officer, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi bọ́ọ̀rẹ́ yín sọ̀rọ̀ iṣẹ́ èṣù.
Ọláìtàn.
Ọkọ mi.
Ó bá jẹ́ ètò tóbi, ó bá jẹ́ ètò kéré, ìwọ ṣáà gbé ìtagbára ẹ bá lè gbé, fi tó kù lẹ̀, màá bẹ́ẹ̀ fi tírélà àbí káà ló bá ká, màá bẹ́ẹ̀ fi gbé wá sílé yìí.
Olówó orí mi. Ah, olówó orí mi, jọ̀wọ́ ṣe yẹn fún mi.
Kí ló ṣẹlẹ̀?
Sweetheart, I love you so much. Sweetheart.
Gbà gbẹ́ ní ẹsẹ̀ lójú o.
Yeah.
Ẹ, ó ti yé mi, mo ti gbọ́.
Sweetheart, darling, I love you. I'm so sorry. I made a terrible mistake.
Ẹ ti dé, máa fún orí yìí o.
Ẹ má wà ó má bínú. Ṣé o bá ti sọ fún ẹ náà pé ṣé o kò ti gbà kan sọ fún wa pé kò sọ táwọn ìgbé.
Ọláìtàn, mo ti miss ẹ gan seriously, please. Mo miss ẹ gan seriously there, please.
Ṣé o wà òkè ṣá? Ṣé ìṣe báyẹn ń ṣe ẹ́? Oh, mo ti understand ẹ. So àwọn tiẹ̀ wọ́n ti.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.